Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Radio TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, òun náà ni ìdáhùn tí àwọn olólùfẹ́ wa kan tí wọ́n ń wo ìkànnì yìí, tí wọ́n dẹ̀ ń gbọ́ wa, àwọn ìbéèrè tí wọ́n ń bi wá lórí ìṣẹ̀lẹ̀ ikú Bólúwatifẹ́ Ọmọnìyí Grace, ọmọ akẹ́kọ̀ọ́ jáde níléèwé gíga kan, iléèwé fásitì kan nílùú Ìbàdàn, táwọn ẹni bí àwọn ẹni òfò, àwọn ẹni àdánù tí wọ́n ṣekú pa nípakúpa. Ìpè pọ̀, bẹ́ẹ̀ ni àwọn kan text message. Ìbéèrè tí wọ́n ń bi wá òun náà ni pé àwọn gbọ́ pé iléèwé kan, iléèwé fásitì kan ní Bólúwatifẹ́ Ọmọnìyí ló ti kẹ́kọ̀ọ́ jáde ní ìlú Ìbàdàn, pé àwọn fẹ́ mọ iléèwé yẹn, àwọn fẹ́ mọ orúkọ iléèwé yẹn tó ti jáde, tó ti kẹ́kọ̀ọ́ jáde gẹ́gẹ́ bí nurse. Gẹ́gẹ́ bí ìbéèrè yín tẹ̀ ń bi wá léèrè, ìdáhùn náà ni wípé ẹ rí i pé ìlànà àti òfin ó gbé iṣẹ́ kọ̀ọ̀kan dúró. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ìròyìn, òfin àti ìlànà wà tó gbé iṣẹ́ wa dúró. Òfin àti ìlànà yẹn kò ní fún wa láǹfààní láti sọ orúkọ iléèwé tí Bólúwatifẹ́ Ọmọnìyí tí ó ti jáde, tó ti kẹ́kọ̀ọ́ jáde gẹ́gẹ́ bí nurse, torí pé iléèwé aládàáni kan ní nílùú Ìbàdàn. Tó bá jẹ́ pé iléèwé ìjọba ni, òfin àti ìlànà ó gbà wá láàyè láti dárúkọ iléèwé gíga tó bá jẹ́ ti ìjọba, ṣùgbọ́n iléèwé aládàáni kan ní nílùú Ìbàdàn. So ìdí nìyẹn tí a fi ní láǹfààní láti dá orúkọ rẹ̀ ní orí ayélujára. Tí ẹ̀yin bá fẹ́ mọ orúkọ rẹ̀, orúkọ iléèwé tí Bólúwatifẹ́ Ọmọnìyí tó ti jáde, tó ti kẹ́kọ̀ọ́ jáde gẹ́gẹ́ bí nurse, text message sí wa, ẹ text message sí wa, tàbí kẹ́ ẹ pè wá, tàbí kí ẹ WhatsApp wa. Nọ́mbà tẹ́ fi WhatsApp ní 07063291779, 07063291779. Tó bá jẹ́ pé ìlú òkèèrè ó ní ẹ̀yin tí ń wò wá, lẹ tí ń gbọ́ wá, +234 +2347063291779, +2347063291779 òní WhatsApp message tí ẹ text message sí, tí á dẹ̀ dá yín lóhùn lójú ẹsẹ̀. Bóyá ẹ̀yin tó wá fẹ́ mọ̀ nǹkan míì tí a ní láǹfààní láti máa sọ lórí ẹ̀rọ ayélujára nípa ìṣẹ̀lẹ̀ ikú Bólúwatifẹ́ Ọmọnìyí, ẹ bá wa sọ̀rọ̀, á dá yín lóhùn àwọn ìbéèrè yín. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wá. Bí nǹkan bá ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ ikú tó pa Bólúwatifẹ́ Ọmọnìyí Grace nílùú Ìbàdàn, á máa jẹ́ kẹ́ ẹ gbọ́, á sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀.